صدري.
Anẹ́ Musa bẹ́ẹ̀ lọ́dọ̀ orí anẹ́ Musa ó fẹ́ lọ́dọ̀ níbi tọ́lọ́run náà ṣé ó ti gbé bẹ̀ tẹ́lẹ̀ nígbà tó wá fẹ́ lọ ó wá bẹ̀rẹ̀ ìwọ̀n ń ka àwọn kankan tó ń fẹ́ kọ́ lọ́hùn fún un. Ṣé ẹ̀dá gbọ́dọ̀ tọrọ ohun tí ń fẹ́? Bẹ́ẹ̀ mi ti jókòó yìí, wọ́ lọ́hùn ń fẹ́ owó tó ní àlùbáríkà. Bẹ́ẹ̀ mi ti ẹ má bá mi sá mi. Ìwọ Ọlọ́hun ń sì ń fẹ́ àlàáfíà.
Amina, amina.
Torí bí ọba sálàáfíà ni èèyàn nílé máa wá bá ti ń wá yìí.
Naam.
Ká lọ ìlú kan ká dé, ká lè Èkó ká dé Èkó. Àtúnwá ìwá ń wò pé sẹ́kọ̀ọ́ nìkan la lè lọ ta lè padà sí Ìlọrin ta fi lè wá sí alẹ́ fẹ́ ìjàmá. Àwa lọ Ìpókíà, à ń wo Kútọ́nù lọ́ọ̀kan báyìí. Wọn ò náwó Nàìjíríà mọ́ bẹ́ẹ̀, Kútọ́nù là ń wò lọ́ọ̀kan yìí. Àwa kú olúwo láago 4 ìrọ̀lẹ́. Làbá wò lórí kúlẹ̀ mọ́ ní la ilaha illallah. Àṣẹ̀dá kò tọrọ tí ń fẹ́ ni. Ìwọ Ọlọ́run, mo fẹ́ kó fún mi lówó kí n fi tọ́jú bàbá mi. N fẹ́ káwọn alájẹ ọlọ́sọ ẹran yìí mọ́. Ọlọ́run kẹ́mi kí n sa alájẹ ẹ̀ máa wà nílé, ẹ̀ máa wulẹ̀ lọ́bì kankan mọ́. Àtúntò tó bá wù yín jẹ ẹ̀ sọ fádámà. Gbogbo oúnjẹ ń bẹ nílé yọ máa tọ́jú ẹ̀ fún yín. Èèyàn á tọrọ orú ẹ̀ pé ah ibi bàbá mi ṣe wàhálà dé yìí, ìwọ Ọlọ́run ó ti tó kán sinmi kẹ́mi kí n rí wọn ṣàánú. Báwa bàbá wa ti tún dàgbà tó, wọ́n ti tún fún wa lówó. Ah, la ilaha. Bẹ́ẹ̀ ni 40 ọdún, 40 years lọ́lọ́run ní kí bàbá ó fi tọ́jú ọmọ kó yọwọ́ lọ́rọ̀ rẹ̀.
Allah.
Sáà bàbá wa lè yọwọ́ lọ́rọ̀ wa ní 40 years. Tí wọ́n fi ń wọ sàárè lọ ní wàláì wọ́n ń tọ́jú wa ni. Anabi Musa wa tún padà lọ bí ó ti sá kúrò. Àwa ni kó òun tó lọ, yóò wọn tọrọ àwọn kankan. Kí ni wọ́n ń tọrọ?
Qala rabbi shrah li sadri.
Àwọn oníwọ̀ Ọlọ́run kì mí láyà, kì mí láyà, mo fẹ́ kí n kì í láyà torí bí ti ń lọ ọ̀dọ̀ Fìràwọ́nà ní lọ wọn. Ó ní kì mí láyà.
Wa yassir li amri.
Gbogbo ohun tí wọ́n ń lọ sọ lọ́hùn o, tó ti gbọ́rọ̀ ìwọ náà lọ rán mi o, fi rọrùn sí.
Wahlul uqdatan min lisani.
Ìwọ Ọlọ́run, àwọn tó wá ta kókó yìí, báwọn tú o.
Yafqahu qawli.
Ẹni òun lọ jíṣẹ́ fún ní Fìràwọ́nà kó lè gbọ́ tóun bá ń bá a sọ, yafqahu qawli, kí Fìràwọ́nà lè gbọ́ ọ̀rọ̀ tóun bá ń sọ, torí pé àná Musa àwọn rẹ̀ lọ. Àná Musa ò lè sọ̀rọ̀ bí n ti ń sọ̀rọ̀ yìí. Mi bá ń sọ̀rọ̀ ọ̀wọ́ pàdé Musa ti máa sọ̀rọ̀ nù.
Waj'al li.
Èsè kí ló dé tí fi ń sọ̀rọ̀ báwọn ó nídìí o. Táwọn rẹ̀ fi wá lọ báwọn. Kò lọ tẹ́lẹ̀. Ẹ̀hìn.
Yafqahu qawli.
Waj'al li waziran min ahli Haruna akhi.
Waj'al li waziran min ahli Haruna akhi.
Ó ní wọ́n Ọlọ́run bí n bá ń wá lọ mọ́jẹ́ ń jẹ́ mi nìkan yìí fẹ́ lọ lémi nìkan mọ́, èmi nìkan mọ́lọ́ta kọ́kọ́, àmì èyí tí mo fẹ́ lọ yìí wá ṣe fún mi.
Wazira.
Ọmọ ẹni tí wọ́n máa tì sọ́hùn tì sí, ẹni tí wọ́n máa mi bá bá sọ ọ́ lẹ̀ tí ọmọ bá ń kó dání, mi bá fẹ́ gbé nǹkan lẹ̀ tí ọmọ bá ń gbé, ẹni wọ́n máa tì sọ́tún tí wọ́n máa tì sósì ṣe fún mi.
Min ahli Haruna akhi.
Bọ́ọ̀bà wa ṣe náà mí ní àhàlí ara lé mi mọ̀ fẹ́ mọ́ mu wá fún mi mì kankan, mọ́ mu wá fún mi mì kankan. Ọmọ ìyá mi Haruna náà mo sì fẹ́ àlàyé ẹ wà ní Musa.
Alayhi salatu wassalam.
Ọsọ Haruna, Haruna bá tún dà nábì Ọlọ́run.
Waj'al li waziran min ahli Haruna akhi.
Olùwọ́ Ọlọ́run jẹ́ máa lọ bẹ́ẹ̀, ẹni tí ọmọ bá ń tú ọ̀rọ̀ tí ń bá sọ bẹ́ẹ̀ mi bá ti ní àwọn ọ̀rọ̀ ó ti gbọ́n tí mo wí, ìwọ Ọlọ́run ti fi yé yọmọ bá ń tú fẹ́ni tá a fẹ́ lọ jíṣẹ́ fún. Àmọ́ ìwọ Ọlọ́run bọ́ bá fún mi nínú ẹni bẹ́ẹ̀, inú ẹbí mi ni ó ti mú Haruna ọmọ ìyá mi, òun ni ó fún mi. Ẹ wò olówó ọmọ ìyá rẹ̀ ọ̀hárí jẹ́ ń bẹ̀ ọ̀wáyé rè.
Waj'al li wazira min ahli Haruna akhi.
Waj'al li waziran, waj'al li waziran, waj'al li waziran min ahli Haruna akhi.
Waj'al li wazira min ahli Haruna akhi.
Ìwọ Ọlọ́run Haruna lójú ọ̀tẹ̀lẹ̀ mi kọ́ máa bá ń tú gbogbo tí n bá ń sọ mi bá ti wí kó sì ti yé.
Ushdud bi azri.
Máa ń sọ.
Wa ushrikhu fi amri.
Nso.
Kay nusabbihaka kathira. Wa nashkuraka kathira. Innaka kunta bina basira. Qala qad utita su'laka ya Musa.
Ẹ̀yin náà padà kọ́ lọ́kàdé ń títa su'laka ya Musa, ẹ̀yin náà bá wí bẹ́ẹ̀.
Qala qad utita su'laka ya Musa.
Ọlọ́niwọ̀ Musa ṣe ń tọ́ tọrọ nù ni. Ọ̀dà èmi Ọlọ́run mo fún ọ ní gbogbo ẹ̀. La ilaha ọba àṣekánmọ́kù. Ọba àṣekánmọ́kù Alájì ẹlẹ́kẹ́ ọba àṣekánmọ́kù.
Allah.
Bàbá níbẹ̀ ìwọ Ọlọ́run gbogbo wa yìí ìbéèrè wa sọ́dọ̀ ìwọ Ọlọ́run mọ́sà dá wa lóhùn Ọlọ́run.
Amina. Kalamun qadimun la yamallu sama'uhu.
Kalamun qadimun la yamallu sama'uhu.
Kalamun qadimun la yamallu sama'uhu. Tanazza'a an qawlin wa fi'lin wa niyyati.
Tanazza'a an qawlin wa fi'lin wa niyyati.
Tanazza'a an qawlin wa fi'lin wa niyyati.
Bihi ashtafi min kulli da'in wa nuruhu.
Bihi ashtafi min kulli da'in wa nuruhu.
Dalilun.
Dalilun liqalbi 'inda jahli wa khayrati.
Faya Rabbi matini matina bisirri hurufihi wa nawwir bi qalbi wa sam'i wa muqla.
Faya Rabbi matti'ni, faya Rabbi matti'na bisirri hurufihi.
Ọlọ́run.
Wa nawwir bihi qalbi wa sam'i wa muqlati.
Ọlọ́run abẹ́ọ́ báwa kí Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ilé ẹ̀, àwọn sahaba, gbogbo àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá kẹ́ wọn kakọ̀ mọ́ Ànábì Muhammad.
Àmín.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa afágbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikhana Tajul Adabi Babban Waliyillah.
Rahimahullahu ta'ala.
Àfa àti ọ̀sẹ́ nìkan tó lè kó èmi ni mo kọ́ ń kéwú.
Allah.
Òun wà sí àgbáyé lọ́kọ́ èmi. Alájí àgbà lọ́kọ́ òun wà sí àgbáyé. Àfa àgbà lọ́kọ́ alájí àgbà. Kò sẹ́ni ọkọ́ Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Kò sáfà náà.
تعذبني فإني مقر بالذي قد كان مني. فما لي حيلة إلا رجائي.
لعفوك إن عفوت وحسن ظني.
لعفوك إن حفوت وحسن ظني.
Ọlọ́run kọ́ kálẹ̀ ajé àgbà, alájé àgbà, wọ́n gba mímọ̀ tiwọn látọ̀dọ̀ àfa àgbà. Mímọ̀ náà pé kò yín gẹ́. Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run kọ́ kẹ́ wọn níwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Wọ́n gba mímọ̀ tiwọn lọ́dọ̀ alájé àgbà. Mímọ̀ náà pé kò yín gẹ́.
الحمد لله.
Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá alágége.
آمين.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá alágbàjì.
آمين.
Gbogbo àwọn àlùfáà tá a máa ń ṣàdúrà fún láàyè yìí, àwọn tá a mọ̀, àwọn tá a mọ̀, àwọn tá a gbọ́ tán wọn, àwọn tá a gbọ́ kankan pa wọn, Ọlọ́run bá kẹ́ ogun wọn.
آمين.
Àwọn tí wọn ò pé kéèyàn wẹ ọṣẹ, àwọn tí wọn ò pé kéèyàn gbé àyà wá káwọn ó sín gbẹ́rẹ́ 40 sí. Ah, àwọn èèyàn sín gbẹ́rẹ́.
لا إله إلا الله.
Gbẹ́rẹ́ ẹ̀rọ ni o, àyà aláyà lọ́fẹ́ wò. Àwa lọ́mọ tẹ̀ ń wá ẹ̀ bímọ 15 sọ́tún 15 sósì. Ńgbà ó gbé kinní dání ọ̀tayọ̀ ọrú tiẹ̀ 15 ló lóun ó sìn, obìnrin náà ń ka obìnrin kó di 19 ń pẹ́ bẹ́ẹ̀ ni kò sí ìta sí náà tí ò wọlé.
اللهم لولا ما اهتدينا ولا زمنا ولا صلينا.
Ẹ má gba àwẹ̀, ẹ má gbà dáadáa, ẹ má gbà dáadáa. Àwẹ̀ múra tí ó kásẹ̀ ńlẹ̀ tí ó máa lọ, mọ̀jẹ̀ á bá lọ.
ولا
Ń bọ̀, ẹni tí ó bá fẹ́ bá lọ kọ́ sáámì.
آمين.
Àwọn kan bá lọ, àwọn kan sì lọ lálẹ́ yìí, àwọn kan lọ mọ́júmọ́, àwọn kan lọ mọ́júmọ́. Àwọn ọlọ́pàá wa ni wọ́n dé o.
نعم.
Ọlọ́run ó jọ da fáwọn ọlọ́pàá wa o.
آمين.
Àwọn ọlọ́pàá wa, Ọlọ́run ó jọ da fún wọn o.
آمين.
Ẹ̀sà méjì àmọ́ àwọn ni wọ́n ń protect wa níyẹn o.
آمين.
Ẹni tí ó bá sàmì nù yín ò mú oore.
آمين.
Ọba ikú wọn bá wá ni tẹ́ ẹ ṣe tán táwọn ní ráìdà tí wọ́n rún omi lẹ́sẹ̀ dànù nù yín. Tá a wá ní bàbá sí ni àwa wá ń jọ́ kejì, ṣé mo lè mọ̀ pé nǹkan kan sí ọ ni?
الله.
Tèmi ti lọ lé. Àwọn bẹ lọ́gàá lá, wọn á dá adìẹ lẹ́sẹ̀ ọ̀tún, wọn á tún tún ẹsẹ̀ tiẹ̀ náà, wọn á tún tún dá. Wọn jọ máa tọ́jú yín, bọ́lá wọn bá mú ọ ẹsẹ̀ adìẹ amọ̀sán.
اللهم لولا ما اهتدينا ولا زمنا ولا صلينا.
Ọlọ́run àfáà yìí la fi ń ṣe gbogbo ẹ̀. À ń fọlá wọn bẹ lọ́wọ́, Ọlọ́run sì ń dá wa lóhùn. Àwọn ò ṣe rédèrèdè, wọn ò ṣe jákujàku, wọn ò ṣe ránwọ̀nránwọ̀n, wọn ò ṣe pálapàla, wọn ò ṣe rádaràda èyí tèmi rẹ̀ ń ṣe láyé lónìí. Ẹlẹ́mìí wa lọ́ọ́ mú dáyàrí òsì ńlọ kọ́kọ́ sí alájà, ẹ fún mi ló kọ àwọn ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rìnlá. Àwọn ọmọ wo ni mẹ́rẹ̀ẹ̀rìnlá wà kọ wọn síbẹ̀. Ńlọ òmùránù ń sẹ̀rù kalẹ̀ báyìí, ọ̀rọ̀ yìí ni wọ́n kọ́ mú gbọ́. Àá ilé bàbá rẹ̀ àkọ́sáfẹ́ sítọ̀ ń bẹ̀ ẹ́ ò mú yìí ń gbọ́ ni òun rọ olè gbogbo. Kí ló lè yanjú ní ọ̀rọ̀ ara tiẹ̀ gan bèlè ọwọ́ abẹ́nìkan yanjú ẹ̀? Kí ló lè yanjú? Àbá yín bẹ lọ́hùn, jẹ́ àbá yín bẹ lọ́hùn. Ẹ fọ̀rọ̀ yín lẹ̀, á yanjú gbogbo ẹ̀. Kí ló yanjú ní ọ̀rọ̀ tiẹ̀?
Bọ̀dá àánú ilé yìí tẹ́ ń mú tí ń bẹ mọ́ńdàlá láti bí ọdún 7 tádájọ́ ń pé ọgbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ni òun ò tí ì ráyè ṣẹ́jú ẹ̀ ọ rí yìí ó yẹjú. Sàódì ló ti wá lọ yanjú ọ̀rọ̀ àwọn kan. Àwọn àdèmọ wọn, wọ́n dọ̀hùn tán, wọn ò lọ tà wá fún, wọn ò lọ ṣe nǹkan kan, wọ́n ń sùn ni, wọ́n ń sùn ni, wọ́n ń jí. Ẹ wá lè lọ bẹ lóhùn fáwọn èèyàn, ẹ wá ń ṣèkà, ẹ wá ń sùn Sàwọ́dí, ẹ ń wo fíìmù. Ẹ ṣe bọ́lọ̀ wọn ò ní béèrè ni, yóò béèrè ti Bukhari Musa, yóò béèrè ti yín náà. Wọn bẹ́ẹ̀ nìkan sàlìkáwà ni wọ́n ṣàdúrà fún yín. Èmi kí wọ́n ṣe fúnra mi. Mọ̀jẹ̀ sàrí tán mo sùn lọ ni. Ní wàá ní sáàdà bàbá ti parí sàrà wọn bá yín bẹ́ẹ̀ lọ, wọn ṣe fúnra mi bèlè wọn ṣe bẹ́ẹ̀ nìkan. Kí n tún di yìí mẹ́rù lọ, màá tún déwájú Ọlọ́run ẹni tó lọ́sàdúrà fún kọ́. Wọn á tún máa bí mí lé yìí. Bàbá fún mi ní nǹkan bí o ti fún mi náà ni mo ti ṣàdúrà, Ọlọ́run jọ dáa fún yín, Ọlọ́run bá ràn yín lọ́wọ́, rábànà èmi ń lọ́nu. Àmì ẹ̀dá pàlà yìí, ẹ máa rántí mi, rántí ẹ tí ń bí èwo ni.
دع يوم حمص وخذ من شأن يوم غد وأعدد لنفسك فيه أفضل العدد.
Ẹ dá Ọlọ́run mà, lẹ́yìn ìgbà tẹ́ bá ti dá Ọlọ́run mà, ẹ máa ṣe dáadáa, lẹ́yìn ìgbà tẹ́ bá ti ń ṣe dáadáa, ẹ sìn Ọlọ́run. Ọlọ́run là á sìn tá a lè rí.
واقنع بما قسم الله الكريم ولا.
Ntọ́lọ́n bá ti pín mọ́, ntọ́lọ́n bá pín fún ọ, wàkínà yá yọ ọkàn pẹ̀lú ẹ̀. Torí pé Ànábì Muhammad Qani'an bima qassama Allah.
صلى الله عليه وسلم.
Ànábì yá yọ ọkàn pẹ̀lú ntọ́lọ́n pín fún ọ. Ebi mà pa Ànábì.
صلى الله عليه وسلم.
Ànábì mà dààmú.
صلى الله عليه وسلم.
Ànábì mà rí wàhálà.
صلى الله عليه وسلم.
Ànábì mà rí fìtínà.
صلى الله عليه وسلم.
Ànábì rí wàhálà lógun kan tó lọ tí fi gbé mata Nasrullah. Ìwọ Ọlọ́run àránṣẹ́ rẹ̀ ìgbó ní òde, ìgbó ní òde. Ńgbà ọwọ́ dùn àwọn mùsùlùmí. À ń purọ́ fúnra wa, à ń lọ kó kankan bíi 16 kalẹ̀ fún wọn nìkan. À ń fa àwọn ṣe dúdú kankan FBC. Inú ilé ìwẹ̀ rẹ náà ló ti wẹ̀ ó. Kọ̀wé alákọ̀ọ́kọ́, ó jù sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, jù sẹ́yìn. Ẹ̀gbọ́n ti ń fún wèrè iṣẹ́ sí. Ẹlẹ́ẹ̀kẹta, jù sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kẹrin, jù sẹ́yìn. Wọ́n á ń pẹ́ lẹ́ẹ̀kẹ́ẹ̀dógún mọ́ gbé láti rí o, òun ọ̀ràn tí erí ló ti gbé, erí tó àdògán.
واقنع بما قسم الله الكريم ولا.
Ntọ́lọ́mbà pín mọ́, ntọ́lọ́mbà pín mọ́, yá yọ ọkàn pẹ̀lú ẹ̀. Ṣé bàjáàjì ẹyọ kan mo ní oní máa mẹ̀ntẹ́nì ẹ̀? Má lọ ná gàwé ẹni tí mo ní ó ní bíi mẹ́jọ, ń bọ́ lọ́mọ tó ti rówó mẹ́jọ òun.
الله.
Ebi wọ́n yáwó ni, ọ̀wá ń san, ń bọ́ lòun ti rówó mẹ́jọ ọmọ ni, ń bọ́ ló ti rí.
الله.
Irú owó wo ni? Yáyọ ọkàn pẹ̀lú ntọ́lọ́mbà pín mọ́. Aṣọ mẹ́rin náà ló ní bẹ́ẹ̀ ni máa kó wọn lọ ra kí náà máa gbà wọ́n. Bàbá tún wọ Ọlọ́run, olè dẹni tí ó ní 30, olè dẹni tí ó ní 40.
الله.
Mọ́nàgàwọ̀ ẹni tó ní bíi 20 o. Wọ́n mọ̀ wá mú ọ, wọ́n ó sì mú ọ ò ní bọ́m̀bẹ̀. Márúwá kan náà ló ní bẹ́ẹ̀ ni máa mánéjì ẹ̀ ń so. Bí n bá ń bẹ nínú àkọọ́lẹ̀ kó jẹ́ yẹn ń díẹ̀, ó jẹ́ yẹn ń díẹ̀, bó o sì kó 100 jọ bó o ní níláárí ń díẹ̀ ò ní ní.
الله.
Ìmánì rẹ nìkan.
واقنع بما قسم الله الكريم ولا.
Ọlọ́run wọlé abi tá a sọ̀rọ̀ dé bàbá Mágàjí Dẹ̀gbẹ́sùn, Ọlọ́run bá tọ́jú wọn.
آمين.
Ọlọ́run bá tọ́jú wọn.
آمين.
Alhaji Sakariya ò tó dáa bẹ́ẹ̀. Àwọn chairman community wa yìí nù ni. Àwa rẹ̀ ni. Nílé iṣẹ́ leader ọ̀rọ̀ lẹ́yìn bí wá sí.
نعم.
Ní Broadway ní GRA. Àwa pẹ̀lú sódà bẹ́ẹ̀ lájọ wà ń bí wá sí. Ẹ̀yìn mi ló tò sí ńgbà tí ń kí magiribi fún jàmá. Nílé Sàràkí lọ́hùn. Ńbẹ̀ la lọ. Ò ń béèrè kọ́. Bàbá lọ bẹ̀ bó ni ká lọ. Ibi à ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nù. Wọ́n pè wá sílẹ̀ ọjẹ́ wọn.
نعم.
Wọn ò ní àwa sípìlì yẹn bẹ̀.
Láti jọ́dá ti ń lọ yìí, wọn ò pè á kalẹ̀ pé ọyẹ́ ẹ máa sípèlé àwọn, wọn ò wí bẹ́ẹ̀ rí. Wá sí náà la lọ sí. Wá sí la lọ sí. Àwọn náà láti ti ń tẹ̀lé bọ̀ láti iye ìjọ yìí.
نعم.
Bọ́dọ̀ sí á di pé àti ẹ̀wá sẹ́rú mọ́, akó lóko ẹrú. Táwọn gbá pẹ̀rẹ̀ ní lọ́wọ́ àtọkọ́ pé ọyẹ́ ẹ wá lọ sápá kí wá. Bẹ́ẹ̀ ti fẹnu dá ogbó wàhálà lẹ́, bẹ́ẹ̀ ti fẹnu dá ogbó wàhálà lẹ́ lé alẹ́ rí nù. Ńlá aràn láì rán tán yìí. Ẹ kó ogbó mọ́sìnì òsì jáde ńjọ́ náà yẹn paranran paranran omi mú síngílẹ̀tì ọwọ́ paranran. Ọlọ́run wò wá pé àṣẹ ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni.
واقنع بما قسم الله الكريم ولا.
Bàbá gbọ́tẹ́rì kan nu yín bá nígbà náà Ramani yóò ṣe dáa, alẹ́gùn lódò pa kò ṣe dáa kí ni ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Jẹ́jẹ́ rẹ̀ kọ́ lójòkó. Ẹ̀yin kẹ́ ẹlẹ́sẹ̀ rú mọ́. Bẹ́ẹ̀ bá ti wà á tẹ́lẹ̀ ọkọ̀ méjì wò yọ ọmọ yìí tọ́sán. Ọmọ Kwara ṣe àbọ̀mọ̀ lọ́rin ẹ ti mọ̀ yìí tọ́sán. Èmi ń gbádùn ẹ̀ báyìí. Ramani gọ́nsọ̀n máa bá ń so.
واقنع بما قسم الله الكريم ولا.
Kí ilẹ̀ tó fẹ́ ó ṣe? Ilẹ̀ tó fẹ́ ó ṣe. Ǹjẹ́ ìbọdún ẹlẹ́kẹrin ẹlẹ́kejì nílò lọ́wọ́ yìí. Kí ilẹ̀ tó fẹ́ ó ṣe? Ó dàbí kó tiẹ̀ máa lò lọ. Kọ́mọ kú ń bẹ̀ mọ́. Kí ilẹ̀ tó fẹ́ ó ṣe? Ọba yín sọ̀nà. Ẹ wòjọ́ tọ́nà yìí, ọ̀nà tó já sí lọ́tọ́ lọ́jẹ́ ń gbẹ yìí, tó já sọ́lọ́jẹ́ ní ẹ wòjọ́ títí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá ń bá wa ṣe, Ramani dé ó ṣe. Ẹ gbogbo àwọn ọ̀nà akíbòsí ti ẹnu ọ̀nà bàbá wa Alhaji àgbà. Nsọ́lẹ̀ mẹ́ta lórí prógrámù tí wọ́n fi bẹ̀rẹ̀. Tìǹ là ń lọ bẹ̀ níta, àbá ẹ̀yà wọ́n mú di ọkọ̀ jáde, wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ à wọ́n mú di ọkọ̀ jáde bó wọ́n kílíà ẹ̀ ni. Nísìnyí tìǹ ní lẹ́nu ọ̀nà àwọn àbá ẹ̀yà. Ó ṣe lọ báwọn. Ọlọ́ọ̀dẹ rándàbàtọ̀ adéta. Bẹ́ẹ̀ lómi náà bá wọlé kóun náà tún mọ́nà mi. Kóun náà mú bí ọ̀nà bíi márùn-ún ẹ lọ́nà táǹkẹ̀ bí Ramani ti ṣe nù. Ní tún wá ń ṣèkan lọ́wọ́ nísìnyí ní Unity. Ọlọ́run jẹ́ sojú wa.
آمين.
Ẹ máa gbẹ́nu ókè ń bẹ̀ báyìí. Bíríìjì ni wọ́n bẹ́ẹ̀ ṣe síbẹ̀. Ẹ bá lọ yídì, ẹ bá ń bọ́ ẹ máa gbẹ́nu ókè ń bẹ̀ báyìí. Owó wa náà ni. Gómìnà tó dáa. Ramani máa bá ṣe rẹ̀ ń so. Àwa ń bẹ lẹ́yìn rẹ̀. Àwa ni.
Masha Allah.
Bóyá òde House of Assembly, bóyá òbó kọ̀ mí ń bẹ̀ wéré.
واقنع بما قسم الله الكريم ولا.
Abẹ́lẹ́kẹ́ wọn ò jẹ́ agbádùn lùjọ náà. Gbogbo ẹnu ọ̀nà kálukú ni wọ́n lu ní agolo sí ní kí márààrán ó tó gẹ́ ó tó ta. Bàbá gbọ́dọ̀ kan bá dá wákà nù yín tó bá ní oṣù wa o, á sì ní wọn ó dù. Oṣù yín bo, ẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní. Oṣù yín níbo. Oṣù yín, kí ló sùn yín? Ẹ ẹsẹ̀ start. Ebe ni abárílẹ̀ Àbú ẹrú àmọ́ ni. Lẹ́yìn ìjọ Jímọ̀ tó bá wáyé, Jímọ̀ tó lọ́n bá ní ọ lọ. Sìnkì Jímọ̀ rẹ̀ tán yóò kó nu ọkọ̀ ni. Bàbá wò ó lè wa mọ́tò fún rẹ̀. Iṣẹ́ tí wọ́n sì ń ṣe ń bẹ̀ ń ọ̀nà tí ń ṣe é bọ̀ ni ìmọ̀ wá. Ó lè wa mọ́tò píkọ́pù ni fún rẹ̀. Yóò wo iṣẹ́ tí wọ́n ń ṣe, yóò tún padà ẹ̀ ní mọ̀. Bí làwọn ní bá sì ń lọ bá yẹ ilé mọ̀. Kò ní sí ho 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 ho. Ordinary councillor tí ò ní portfolio. Wọ́n á múra, wọ́n gbé ní ho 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 hey hey kí councillor.
واقنع بما قسم الله الكريم ولا.
Ìlọrin dọwọ́ rẹ, Kwara State dọwọ́ rẹ, mọ́sà kúnra mọ́ni lérí ẹ̀ kọ́sọ̀ wá kábíire ni. Kọ́sọ̀ wá kábíire.
آمين. آمين.
Báwọn bá lo tiwọn tán, kọ́ wá padà sọ́dọ̀ ẹ̀ ní ó ní nǹkan padà. Kọ́ padà sọ́dọ̀ ẹ̀ ní ó ní nǹkan ẹ̀. Báwọn kan wọ́n ní nǹkan wọn.
Àwọn ọ̀tẹ̀tẹ̀ dì ìyá ẹ̀ ní kálukú ń jẹ yìí. Ẹ̀yin sàmọ̀rí kan ládùúgbò tẹ ẹ̀ mọ̀ wọn ara yín tá a bá dìgbò. A máa sú ẹ̀ ní bọ̀dì ládùúgbò wa yìí. Polling booth yìí kíní lọ́gbọ̀dọ̀ wọlé ń bẹ̀. Àwọn tó wọlé ń bẹ̀ ṣé wọ́n á fáwọn bàbá yín kọmíṣánná? Ìwọ gan ṣé wọ́n á rántí ẹ̀ mọ́ ni? Tó o ṣí èrè kalẹ̀ ńjọ́ náà tó ń pè no APC lọ́gbọ̀dọ̀ kúnú àpótí bẹ́ẹ̀ yín ọ̀bá dàrú. Ńgbọ̀ wá kún tán nísìnyí wọ́n rántí bàbá rẹ̀. Kí n bàbá rẹ̀ jẹ́ nú òṣèlú yìí? Ẹ sì máa ṣera yín, ẹ sì fi ìbínú la ilaha illallah, ìbínú èkùkù, ẹ sì fi gégi arèrè dànù. Ẹ dá wa lálẹ́ fún wa nísìn. Àwọn ìyàtọ̀ àjẹrí là ń jẹ yìí. Àbí kọ́lọ́run bá bí ẹ bá ti kọ́lọ́run fi gómìnà dáadáa yìí tó fi san á lẹ́san, tọ́lọ́run fi tò á lójú, à ń gbádùn lọ nísìnyí yá. Gbogbo àwọn tọ́ọ̀gì wọn kọ́ wọn ọmọ wọn bọ́ sọ. Àmọ́ ní Ọlọ́run fi ṣàánú wa. A ń jẹ gómìnà ajẹrú eléyìí rí, gbogbo Ìlọrin tutù, no wàhálà, owó ń ṣe yà, àwọn òṣìṣẹ́ àkáǹtì ni gbọ̀ngàn gbọ̀ngàn, kò sí wàhálà ńlọ tó mọ́, gbogbo àwọn pẹ́ńsàn ń ṣe ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ọmọ ìkéwù.
واقنع بما قسم الله الكريم ولا.
Ìdí Alukurani lèmi wà, wọ́n ẹ sáàkì èèyàn di Alukurani, wọ́n ẹ bí ìyá olúwẹ̀. Lòkè asáàkì ẹ níbi èwo? Ilé bàbá yín wọ́n ti tẹ̀. Àbọ̀ ọ́fíìsì yín wọ́n ti kó jọ. Ọ́fíìsì wọn làwa wà.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá sì fi ọ́ bàjẹ́ fún yín àfikẹ́ dọ́dọ̀ wa. Àwa láàkè ẹ̀ mọ́ ké bá gbélé yín lọ́wọ́ ẹ̀ mọ́ ṣépè ni.
Allah.
Gbogbo àwọn tá a kéwú a ṣe ríire gan. Ẹ̀yin tẹ́ kàwé náà ṣe ríire.
Alhamdulillah.
Ọ̀kan jù kan lọ ni. Tani ọ̀rọ̀ Ádámì dógó inú asákẹ̀?
Láyé.
Níbo ni iṣẹ́ kí ni ń ṣe? Ọ́fíìsì tá a mọ̀ wà. Ọ́fíìsì Ọlọ́run ní Buhari Musa wà. Ìníwọ náà sì wà, ìwọ tó bá rí mo ti rí.
Allah.
Tó bá jẹjẹkújẹ, tó máa sín gbẹ́rẹ́ ẹ̀rọ, tó máa lọ gbé kàǹkà mẹ́rìnlá lé wọn lọ́wọ́. Ìwọ gan tí wọ́n kó kàǹkà lé lọ́wọ́ yẹ kó o fura. Wọ́n ní ọ̀hún wọ ẹlẹ́ẹ̀kẹrin lásán dé, ọ̀hún sọ́ọ́lẹ̀ báyìí, wọ́n ní kàǹkà bọ̀rọ̀ tí ì délẹ̀ kọ́ ọ̀họ́ ni. Ó wọ́n sì sọ ọ́ di wèrè.
واقنع بما قسم الله الكريم ولا.
Ẹ bá fẹ́ bókèlè àkọ́kọ́, ẹ á pè ní tàbá ìgbọ̀dọ̀ kọ́, àyájọ́ ló pèsè o, tàbá ìgbọ̀dọ̀ kọ́ gbọ́, ìtàbá ìgbọ̀dọ̀ kọ́, ó tún gbàgbé ọ̀fọ̀, òkèlè ní, ó gbé dání, ọ̀fọ̀ ní, kọ̀ọ̀rán tí mọ́. Wọ́n sì ní ọ̀gbọ̀dọ̀ sọ́ọ́lẹ̀ àfi kó mì, ẹ ó wàhálà ti dé. Ọbẹ̀ ti tán lára òkèlè níbi títí ń lọ tú dayárì. Ntàbá ìgbọ̀dọ̀ kọ́ gbọ́, wọ́n sì ní ọ̀gbọ̀dọ̀ tún fi rún mọ́, ẹyọ kan náà ní ó fi rún. Ọbẹ̀ yìí tán lérí òkèlè. Ẹ̀wù èèyàn ti ń dààmú ara ẹ̀ tayọ kókó ìwọ Ọlọ́run, ya Sataru, ya Sataru, ya Sataru, ya Sataru. Bọ́ọ̀ bá ń pè bẹ́ẹ̀, ìjọ kan bẹ yóò sì dán lóhùn.
واقنع بما قسم الله الكريم ولا.
Àwọn kan bẹ Ọlọ́run ọ̀jọ́ wọn lójú.
La ilaha illallah.
Abẹ́ ẹlẹ́gẹ́ Ọlọ́run ọ̀jọ́ àwọn kan lójú. Àwọn wo ni? Àwọn tí ọmọ sẹ́ǹsì Ọlọ́run. Àwọn tí ọmọ sẹ́ǹsì Ọlọ́run, Ọlọ́run ọ̀jọ́ wọn lójú. Ọkọ̀ọ̀kọ̀ wúra rẹ o báyìí. Má wá Ọlọ́run kí wúra rẹ o. Ẹ ọba àti ń sọ̀rọ̀ yìí, sẹ́ríkẹ́ bí ti ń bá yín sọ̀rọ̀ yìí, kò yẹ kí n gbọ́ nǹkan kan mí mọ́.
Allah.
Sẹ́ríkẹ́ gbogbo ọ̀rọ̀ táwọn yẹn ń sọ, ń bá yín sọ̀rọ̀, yín sì ń gbọ́ táwọn yẹn ń sọ. Ọlọ́run nù lára rẹ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ń wò kankan báyìí, ń sì ń wò yà yín, ń sì ń wò yà yín, ọ̀kankan tí ń sì ń wò ní. Ọlọ́run nù lára rẹ.
بسم الله الرحمن الرحيم.
Bí ti ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run fi omi kan sẹ́nu tẹ́ ń pè ní itọ́, kọ̀ wá láti kùn, àti kùn kọ́ ní tí ń wá sẹ́nu. Ọlọ́run lọ́mọ bí òun fi sí lẹ́nu, bọ́ọ̀ bá ti ń sọ̀rọ̀, òun ní ń wẹ́ ti àwọn rẹ̀. Làwọn fi ń yọ̀ ló fi ń rí gbogbo tó bá pè ló fi ń rí pè. Bọ́ bá sì fẹ́ pọ̀ jù, ẹnu ó sọ fún ọ pé ó ti wá, ó ti fẹ́ pọ̀ jù, ó wà sí tọ́.
Ọlọ́run nù lára rẹ̀.
هذا خلق الله.
Àwọn ẹ̀dá mi rèé tí mo dá.
فأروني ماذا خلق الذين من دونه.
Ọlọ́run ni ẹbí wa fi hàn mí. Àwọn tẹ́ ń ferí kanlẹ̀ fún yàtọ̀ sẹ́mi Ọlọ́run. Àwọn tẹ́ ń fara yílẹ̀ fún yàtọ̀ fẹ́mi Ọlọ́run. Àwọn tẹ́ ń gbọ́rọ̀ yín tọ̀ lọ yàtọ̀ sẹ́mi Ọlọ́run. Bàbá ọlọ́sàn yìí tó ń lọ fara yílẹ̀ tó gba gbogbo ẹran tán nù lé yín tó ń lọ kẹran fún tí kìnìún náà ń ṣe tí wọ́n ń purọ́. Bàbá náà tẹ̀ ń wá lọ yìí, kí ni wọ́n dá? Àwọn tẹ́ tún pè lọ́lọ́run lẹ́yìn èmi Ọlọ́run, ẹ̀dá tí wọ́n dá dáa. Òun kọ́ ló ní ọ̀sán yìí. Ebi igi wọn ẹgbẹ́, èmi Ọlọ́run mo nígi tí wọ́n ẹgbẹ́. Èmi mo nígi tí wọ́n ẹgbẹ́, èmi Ọlọ́run. Kí ni tiyín gan-an, kí ni wọ́n dá? A gbé kíní dání, ìwọ náà wà ń wọbẹ̀ wọn lọ. Kíní pákó tí wọ́n gbé dání wà ń pè ọ mẹ́rin wa, àti pákó kọ́ ní ń sọ̀rọ̀. Ògùn burúkú ń bẹ lọ́dọ̀ àwọn Yorùbá. Kíní wọ́n sì máa yí padà lọ́wọ́ wọn wáyìí. Ní kíní pákó. Wọ́n máa fàtẹ́gùn sí i. Àní máa sọ pé bàbá tó gbé dání ní sọ fún un. Àlìjẹ̀nú burúkú ni, àmọ́ bí wọ́n ti lọ rí nǹkan náà tán fi gbogbo ẹ̀ kúnra wọn. Ẹni ó mú mi lọ́jọ́ náà tí mo ní mo fẹ́ wo bukini mu, mo ní mo fẹ́ wo kí n bá mọ tí n fi ṣe wá sí. Ẹni ó mú mi lọ ọlọ́mọṣà bá ń kẹ́.
آمين.
Ẹ lọ́kọ̀ bá ń ké bisimilayi kan kúlù wàláwù kan.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Nbẹ wájú Ọlọ́run náà bá ń kẹ́ oní kalọ̀ wà lọ ó rí dáadáa àbáwọlé à ń tò wọlé ni ẹ jókòó lórí bench ẹni ẹ mọ̀ wá bẹ́ẹ̀ nìkan bá ti dìde ẹ tún sún. A sì mo ní sí gbogbo wa yìí níta wá wò náà wọ́n ní wọ́n ní pa ìyá ńlá ìyá owó làbá wọlé. Mo rò pé ooru ti mú kinní hùn wàláhì tàláhì wọ́n wọṣọ òfì fún bó ti gbé dání ni. Ní wọ́n gbé
Pátákó.
bàbá wọn á gbé ọ bàbá ní ọ yìí fẹ́ sí ọ yìí fẹ́ sí ọ orú mèmí náà bàbá wa ń dá lóhùn pé orú mèmí náà wọ́n ní
Tèmi ní ọkọ mi.
ah yìí wọ́n á ń wo kinní hùn pé ah èèyàn kọ́ èèyàn kọ́.
لا إله إلا الله.
Ó sì gbé dání nísìnyí la ilaha illallah. Nígbà tí ẹni tó mówó wá bàbá yẹn wá ń bi pé owó tó ní kó o mú wá so mú wá ó pé kàákìrì rí obìnrin yẹn wá ka owó orí pé ọwá ní wàláì ọ̀sán yìí wá ní.
Kò tí mi lápò.
Bàbá wa ní tọ̀ ó ní kí n má kó kalẹ̀ o ó ní kó síwọ̀n lápò ni bàbá wa gba owó aṣọ òfin tí wọ́n rán fún bàbá wọn wá kí ni ní tí wọ́n á sọ fún un.
Jákàlẹ̀ jákàlẹ̀.
Mo ní à ó lè lélẹ́yìí kí ni kò kí lè gbé dání.
هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه.
Ẹ wá wo ọ̀sán yìí látara pákó látara igi tọ́lọ́wọ́n ọba dá ni wọ́n ti palẹ̀ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ọlọ́lọ́ máa ń táwọn kèfèrí fi kún tí wọ́n fi ń sọ̀rọ̀ ń sì ń sọ̀rọ̀. Àwọn arúmọjẹ làwọn máa fi fèrè sẹ́nu. Eléyìí ọ̀ríjínà tí ẹ máa wo tí ń sọ̀rọ̀. Ah la ilaha illallah wọn inú kòkó wọn sì gbé sí. Yọ wà nínú kòkó ó sì ní ó ní iye aago tẹ tí ó kó ń fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ kó ń máa dáhùn yẹn lóhùn. Bí ọba táyé aago òun bàbá wọn nílò gbé. Bàbá wọn kọ̀ọ̀kan máa kí wọn kí bàbá wọn sọ tápà sí tápà ni bàbá sọ sí òun náà sì dáhùn. Tí ó dáhùn gidi nínú kòtò kòkò yẹn tí bàbá yẹn wà gbé dání báyìí bàbá náà wà jókòó máa fatẹ́gùn sí. Yóò máa dá kálukú lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yóò máa sọ bí wọ́n ti ṣe ẹran tí wọ́n ní wọ́n lọ mú wá yóò máa ṣe bí wọ́n ti ṣadìẹ tí wọ́n ní wọ́n lọ mú wá. Ah Ọlọ́run gbogbo àwọn bàbá náà ti kú tán gba àwọn ọ̀sán yìí ti travel.
الله.
Ọ̀sán yìí ò ṣe sọ pé bàbá ti ń gbé òun dání ọmọ kù kò ṣe sọ fún un kó pé
Òní kú òní kú.
kò ní gúnbo Wọn bá là láàké lárí kò kú ń bí kíni.
هذا خلق الله.
Àwọn ẹ̀dá mi tí mo dá, ẹ dákun ẹ kí mo sí Ọlọ́run kí n gbọ́ ná.
Allahu akbar.
Ẹ rí ohun tẹ́ ń fọ̀ ni ń bọ̀ lẹ́tì rí.
Allah.
Ohun lẹ fọ̀ ló ní gbogbo yàyín mìíràn ń bọ̀ lẹ́tì rí. Bẹ́ẹ̀ ni abáni ká máa wí bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ yìí máa á máa wí lọ bẹ́ẹ̀. Níbo la ti ń mú?
Allah.
Ṣé bẹ́ẹ̀ nù bìkan à ń mú jáde mẹ́? Má wọ Ọlọ́run kì Ọlọ́run lára rẹ̀.
هذا خلق الله.
Ẹ̀yin tẹ́ wá wá sí lálẹ́ yìí, àwọn ẹ̀dá tèmi Ọlọ́run ọba ní ilé mi ilé ìwọ ńlá wọn tá à ń rí pé èèyàn ní ó kù ti inú omi, ó kù ti inú ọ̀dàn, ó kù ti rí òfèrèfé ọkà wọn tẹ́ ẹ̀ mà torí pé wọ̀yà kàlùkù máa la ta'lamu. Mo tún wá dáwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọn o. Bẹ́ẹ̀ ti pọ̀ láyé yìí, bẹ́ẹ̀ ti pọ̀ yìí, àwọn ẹ̀dá kan wá ń bẹ, mo dá àwọn ẹ̀ mọ̀ wọn. Ẹ máa wọ lọ́wọ́, àwọn ẹ̀dá kan tún bẹ, mo dá àwọn ẹ̀ mọ̀ wọn. Àwa làwa mọ ara wa. Àwọn ọmọ Ọ̀yọ́ ni, àwọn ọmọ Gbẹ́tì ni, àwọn ọmọ Haúsá ni, Kánò lélẹ́yìí, Sokoto lélẹ́yìí, kìnìún lélẹ́yìí, Ìlọrin làwọn wọ̀nyí, àwọn ọmọ Lagos ní kankan. Amọ̀ra wa báwọn, àwọn ẹ̀dá Ọlọ́run kan bẹ, àjọ ń bẹ ni, àmọ́ wọn.
Allah.
Bàbá aládìyànjú ní sẹ́yìn àṣà ni. Ànábì sì jíṣẹ́ fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Mùmínì bẹ́nu àwọn àjànú, kèfèrí bẹ́nu wọn. Òtún nǹkan ṣe ń bẹ́nu wọn, ọba nǹkan jẹ́ ń bẹ́nu wọn. Láwọn àlìjànú tẹ́ rí wọn ni wọ́n fi pé làwọn àgbàlagbà fi pé ẹ má máa sùn lókun mọ́. Bẹ́ẹ̀ bá sùn, tọ́ba yìí pọ̀ bá fẹ́ràn ẹ̀kọ́ máa sùn lókun púpọ̀. Ìwọ ọmọ lẹ́jọ́ sùn orí bẹ́ẹ̀dì, wọ́n wọlé wọ́n wá sùn. Àwọn náà wọ́n láìkì bí ọ̀dà. Yọ wọlé, òun náà bọ́ sí orí bẹ́ẹ̀dì, yọ ná, yọ bọ́ síbẹ̀, yóò mú pílò kan. Òun náà fi rí ilé, yọ máa gbádùn ayé ẹ lọ. Náà fi pé ẹ má sùn lókun, wọ́n tọ́ wọn pé èmi láìkì kí n rí náà, ní wọ́n ti rí náà, ìní sùn, ìwọ àtàlùjànnú lẹ́jọ́ ń sùn. Àwọn àlùjànnú kò pé ńgbà náà mo ti tilẹ̀kùn lẹ́yìn kò lè wọlé. Kí lọ́kàn àlùjànnú pẹ̀lú tilẹ̀kùn? Àwọn ẹ̀dá Ọlọ́run nìyẹn o, àwọn tẹ́ ẹ rí nu o. Bájànú yìí tó wá rí wọn náà, Ọlọ́run tó kó fáwọn kan wọ́n ń lò wọn. Àmọ́ àwọn tí ń lo àlùjànnú wọn eku re.
La ilaha illallah.
Wọn èyí láti bọ̀ tán. Ẹni tí ń bá ń lò wọn, àwọn náà máa kọ̀ǹtúrò ẹ̀, wọ́n lè pé ọ̀ya wọ ṣòkòtò àǹkárá, ọ̀ya fi gíní lé, ọ̀ya fi lẹ́ẹ̀tù, irú yìí tí Bọ́lá Jídé wá ń jò ní, wọ́n pè kó dé sí, ọ̀ya máa lọ, ọ̀ gbọ́dọ̀ bọ́ bàtà. Àmọ́ tẹ́ bá bá nǹkan dọ́dọ̀ rẹ̀ yọ yanjú, tọ́ra àwọn àlùjànnú ni àwọn ni wọ́n júwe tí ó lò fún, tí ó sì jẹ́, àwọn ni wọ́n máa kọ̀ǹtúrò ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo àlùjànnú, ẹ̀yin yóò rí bẹ́ẹ̀ ti kú. Àwọn ni wọ́n pa ẹlòmíì, yóò wà lójú kalẹ̀ wọn ní báyìí, bàbá wẹ̀ á pa ojúdé padé padé, ojú òní padé. Àwọn àlùjànnú ọlọ́rọ̀ máa ti ń ṣe fún bó ti ránjú kalẹ̀ kandi ni. Bàbá padé padé yóò ṣe padé ni, á wé lásọ bẹ́ẹ̀ ó di ju à inú kòtò.
هذا خلق الله.
Aláwọn ẹ̀dá tèmi tí mo dá àwọn lè ń rí.
فأروني ماذا خلق الذين من دونه.
Àwọn tẹ́ wá pè lẹ́yìn mi Ọlọ́run, àwọn tẹ́ ń ferí kanlẹ̀ fún, àwọn tẹ́ ń jọ́sìn fún, àwọn tẹ́ ń pè ń gbà náà, ẹ fi wọ́n dọ́gba èmi Ọlọ́run. Fàárù ní masakala, kí ni wọ́n dá? Kí ni wọ́n dá? Ẹ̀mú tí wọ́n dá wa. Bó Jésù ọba wíwá ní Ọlọ́run o, àwọn Jésù nù o, Ọlọ́run o, yóò ti kọ́ Ọlọ́run takọ́tà sọ pé Jésù. Wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ náà. Kò sí Kírísítẹ́nì tí ó gbà pé Ọlọ́run bẹ. Ibi àti yàtọ̀ ni pé wọ́n máa pé Jésù ìwọ ni ó ṣe báyìí fún wa, Ànábì ò lè ṣe kankan fún wa bá ti wà yìí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò lè ṣe kankan fún wa. Àpọ̀ Ọlọ́run kọ́ wọlá Ànábì ni. Kí ló já wí bẹ́ẹ̀? Torí pé ìfẹ́ tí ń bẹ láàrin wọn àtọ́lọ́run kò sẹ́ni ó yé.
Allah.
Àfọlá rẹ̀ bẹ́ lọ́hùn ni.
Anabi ọ̀kápá kọ́ sọ pé gbogbo ẹ̀yin jẹ́ nbẹ láyé ẹ̀ má wọ̀ọ́rì, gbogbo ẹ̀yin lẹ́ wà lìjánná kọ̀kọ́ tó bẹ́ẹ̀. Yóò tún gbàyọ̀dá ni kó tó máa sì pẹ́ wa. Yóò gbàyọ̀dá àwa tí ó bá sì pẹ́. Làwọn fi ń gbé ọsọ fún bàbá rẹ oògùn òsì tí wọ́n ń rì mọ́lé àti kíní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tí gbogbo ẹ̀ ń kán omi lọ sọ bá Aláàjì kí wọ́n da kíní nù. Bí wọ́n bá dànù Aláàjì ọ̀rá rẹ̀ gan wájú Ọlọ́run jáde àmọ́. Wọ́n ó lu bàbá rẹ débi pé pẹ̀lú kíní òsì tẹ lọ́ọ́ so mọ́lé gbẹdẹdẹdẹ. Àwọn ọmọ wa ń gbé wọn lè yẹ gbọdọ̀ fọwọ́ kan eléyìí o, bọ̀dá wa bí ẹ má sún mọ́ bẹ̀ fa. Sẹ́yìn pé àwọn Aláàjì wí kí wọ́n tó kú. Ọ̀n bẹ nù sàárè wọ́n tún wá ń bẹ̀rù tó so mọ́lé. Kí ni wọn gbọ́dọ̀ fọwọ́ kàn? Gbogbo nǹkan kí nǹkan. Ọ ò ní tẹ̀sùn bẹ́ẹ̀ yọ kan, ọ̀ á lọ kó oògùn kalẹ́ bí wèrè. Èéṣe tẹ́rù wèrè fi pọ̀, ó yẹ kẹ́ ẹ béèrè, èéṣe tẹ́rù wèrè fi pọ̀ báwọn. Àìlá ojú kòkòrò ni. Bàbá rí sàkàrà eléyìí yóò mú, kò ní kájúgbò. Ọba rí pangolo eléyìí tọ́ba kọ́kọ́ gbà ń bọ́ọ̀lù o, ẹyẹ mọ wèrè yóò tún padà, yóò mú yìí wọn yóò máa sá ni. Àìlámojúkó ojú kòkòrò lọ́jẹ́rù wèrè ọ̀pọ̀ bámúbámu ní fi kó kalẹ̀ báwọn. Kí ló ń wá kí n bí oògùn, kí ni oògùn ó ní? Bóògùn bá pọ̀ tán ò sì ní gbọ́lọ́ngbọ́ mọ́. Ọlọ́run ni kò jẹ́ ọ̀pọ̀. Bóògùn bá pọ̀ ò ní gbọ́lọ́ngbọ́ mọ́. Tọ́ ma wá tíráfù lọ, tọ́ wá dé ọ̀lẹ́ Èkó, ọwá dé Ògèrè. Ẹ dákun kí ló kù sẹ́kọ̀ọ́ mọ́? Àwa ni káì káì dírẹ́bà dírẹ́bà. Ẹni tọ́ni báyìí dákun tọ́nù padà. Ẹni tọ́ni by left tọ́nù padà. Ah, dírẹ́bà wa ń pè, ah boss sí o sí? Ah, no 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 no, padà, à ń padà sí Ìlọrin. Ǹjẹ́ mọ tó fẹ́ wá mú ìjàpá tí máa dè mọ́ bí? Ẹ wo bí ó rìn dé bá tí ò sí nǹkan kan. Wọ́n wá mú jàpá tán, wọ́n ń bọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n kọjá abẹ̀, wọ́n ń lọ odò ọba, wọ́n kọjá abẹ̀, bíríìjì odò ọba, Àjàgbé ń bọ̀, òun sọ náà lẹ̀, ó ti má lába òun, ó ti kọ́kọ́ kọjá ń bẹ̀fà, ó ti wá da lába òun mọ́kùn. Dírẹ́bà ń pé òun miscalculate ń pa ẹ̀kọ́ òun ti kọjá tákàjàgbé yìí ó tó dé, ńbẹ̀ làjàgbé ràbù, ńbẹ̀ lọ́ra gabu wọn mọ́. Eré bàbá alábàá wọn wọn ò rí sin pẹ̀lú erí, erí fọ́ pátápátá ni.
بذكر الإله تطمئن قلوبنا.
Ajẹ́túmọ̀ bí.
به ندرك العزة وخير المفازة.
Nǹkan kan tó Ọlọ́run ni.
فأعلى مفاتيح لباب الولاية لذكر كما قال أهالي الولاية.
Ẹn bọ́sọ̀ kankan báyìí Bisikiri kìlọ̀ wí náà.
بذكر الإله.
Orí rọra kéku alẹ́ èdè láàárọ̀ rọra ké rọra ké.
بذكر الإله تطمئن قلوبنا.
Afẹ́lẹ́kẹ́ bọ́ọ̀ máa ti rántí Ọlọ́run, ọmọ ìyá mi tọ́ wá sí lálẹ́ yìí, bọ́ọ̀ bá ti rántí Ọlọ́run tó jẹ́ rántí Ọlọ́run ó pọ̀, kí ni ẹ wàá ṣẹlẹ̀?
تطمئن قلوبنا.
Ọkàn rí ó sì balẹ̀. Mo ti jókòó yìí, Buhari Musa òun lẹ́ ń wò yìí, mo ti jókòó yìí, kò sí olúwẹ̀ ńlọrin, kò sí olówó kan lọrin, kò sí kọmíṣánná kan lọrin, kò sí sínétọ̀ kan lọrin tó lè ké Buhari dé ọdọdọ. Èmi ìdọ́dọ̀ anybody o. Èmi a sì máa sọ fáwọn ọmọ mi wọ̀nyí, ẹ̀ ntọ́lọ́ wọn bá ṣe yóò ṣe yóò ṣe. Saliu Mustapha ọ̀rẹ́ mi ni, tight friend, njẹ́ o ti di senator, mi ò ti dé bẹ́ẹ̀ mọ́. Àwọn olóṣèlú ó sì ní ẹ bá rí mi bẹ́ẹ̀ wọ́n kì í Aláàjì kò lè má wà dọ̀, kò lè má wà dọ̀ Saliu àtọ̀rọ̀ owó kò ní dáa fún yín, owó ni wọ́n ń tọrọ dọ̀ wọn.
بذكر الإله تطمئن قلوبنا.
Njọ́ tí n ti ń bẹ tí n ti ń jẹun nù ìyá mi mọ̀mọ́ Saliu Mustapha ń jọ náà.
به ندرك العزة وخير المفازة.
Wọ́n ya fọ́tò gbogbo ẹ̀ nísìnyí yóò sì ṣe déédéé, wọ́n sojú mi báyìí Saliu Mustapha fi gbé 5 million fún Tójú ìbá èmi gan wọ́n ní ń gbé lọ. La ilaha illa ọmọ èèyàn. Èmi ẹ̀yà lọ mọ́. Ọ̀rẹ́ mi ni n ò kórìíra ẹ̀, n ò ṣe kán. N bá pè ní sin yóò gbé láti Mùsàbá. Àmọ́ ńgbà wọn ti dépò tí wọ́n wà ní. Èyí ṣètò dúró tọ́lọ́hún ìwọ ọmọ ìyá mi. Dúró tọ́lọ́hún.
فأعلى مفاتيح لباب الولاية.
Gbogbo lẹ̀kùn ni wọ́n tì. Bẹ́ẹ̀ náà ti ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti géètì mi ni mo sì sọ fún wọn lé ọmọkùnrin tí mẹ́lẹ́ mo ní gbogbo ẹni ọba kàn án. Olódì láàárọ̀ àsìmọ́. Lẹ́yìn èmi tí ń bọ̀ àti ẹ́ńjìnì mi tí ń kó wálé, ẹ gbọ́dọ̀ sílẹ̀kùn bẹ́ẹ̀ nìkan. Ẹ gbọ́dọ̀ sí. Gbogbo géètì ni wọ́n tì, gbogbo lẹ̀kùn ni wọ́n tì, Ọlọ́run sì sí tiẹ̀ lẹ́bàá yìí.
لذكرى كما قال أهالي الولاية.
Àfáàyàn ẹ̀ Sókótó, Ọlọ́run ò tilẹ̀kùn tiẹ̀, ó sì ń kẹ̀ kalẹ̀ ní. Ẹ máa béèrè, ẹ máa béèrè. Bọ́ bá sì fún ọ lówó, tọ́ ọ bá lè tọrẹ púpọ̀, bó ti ní dọjọ́ alẹ́ nù.
Allah.
Ọlọ́run hẹ́ẹ̀tì kan bàbá àwọn sorogún, ó fún ọ lówó, ìwọ náà wà ń ná fáwọn èèyàn. Àwọn tó lówó ju bàbá Sàràkí lọ ń bẹ́ ń lọrin, ẹnu tó fi dójú ẹ̀ ni pé bí tí ń ná mo àwọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n ná bẹ́ẹ̀.
لأمري فمن بالذكر يدعو إلهنا سيعطي ربي سؤله بسلامتي فمن كثرت أعداؤه فليذكرا سيجني من المذكور خير وقايتي.
Ajẹ́tùmọ̀ bí. Sórí fóònù yìí àdánwò ni bí bàbá yìí bá ti gbé sí mi wájú báyìí ń wínú pé alájẹ ẹja lọlé, wọ́n ti gbé sí mi wájú báyìí pé ẹja lọlé.
وإن شئت قل سبحانه وبحمده.
Ẹ jàmbá ẹni subhanahu wa bihamdihi.
Subhanahu wa bihamdihi.
Òun lẹ wí tẹtẹrẹ báwọn ẹ mọ tẹ wí ni.
Subhanahu wa bihamdihi.
Ẹ wí ẹlẹ́kẹta kó jù bẹ́ẹ̀ lọ.
Subhanahu wa bihamdihi.
وإن شئت قل سبحانه وبحمده فما شئت قل ذكرى لمولى الكرامة.
Ó dùn mọ́ Ọlọ́run kẹ́yìn pé subhanahu, mímọ́ rẹ Ọlọ́run, subhanak, mímọ́ rẹ Ọlọ́run. Ó dùn mọ́ Ọlọ́run púpọ̀ jù. Ó dùn mọ́ Ọlọ́run púpọ̀.
ومن بعد هذا سوف تعرف أنما إلهك في التفي خير استجابتي.
Ọba tó ṣe pé ọwọ́ rẹ̀ mabsusatani, olóhùn Ọlọ́run ọwọ́ òun bọ́ba ti kọ́ ọba tó lọ́wọ́ ni mabsusatani yunfiqu kayfa yasha. Ọwọ́ òun ọgbàyè yunfiqu kayfa yasha. Òun a máa ná ọrẹ, òun a máa ta ọrẹ, òun a máa bùnyàn, òun a máa fúnyàn kayfa yasha. Ó Ọlọ́run bá ti fẹ́, Ọlọ́run fún ọ ní 10 million, ó wá mú nǹkan bíi 2 million, ó wá fi ṣe sàárà, àwọn èèyàn wá ń jẹun lọ́dọ̀ rẹ, wọ́n wá ń sinú lọ́dọ̀ rẹ. Ọlọ́run ó tún dọ́gbọ̀ ẹ̀ nígbà tí ọba tún ṣe báyìí, ó lè lọ́ọ́ fún ọ ní 100 million, torí pé kò fẹ́ kó o tóun, kò fẹ́ kó o tóun. Sọ wá tọrẹ ṣúgà St. Louis ẹyọ kan ẹlòmíì ò bùnyàn nínú àwẹ̀ yìí, ń mu ṣúgà níbi olòṣì, ẹ̀yìn ò rí bọ́ síbi tó ti kún gbàtà bá gbàwẹ̀ tán. Odidi mílíkì kan iṣu kọ́dà kò wo expiring date. Òkèdè pé wọ́n gbé mílíkì wá fáwọn àbá aláyì mílíkì tí ẹni bá wọ́n dájú gbé wá ẹ̀já máa tún sí kíní kọ́ wọn bàbà bàjẹ́ tán, mílíkì tóun ti bàjẹ́ tán tẹ́lẹ̀ ẹni ó gbé wá fún yín náà mọ̀ kó ti bàjẹ́. Ẹ̀ á ń tú sẹ́kọ̀ọ́ rẹ̀ yìí ibi ẹ ti tú ló ti yẹ kẹ́ ẹ fura.
Bí mílíkì ti lọ́ọ́ dá dúró kúndúkúndú ní gbogbo ojú ẹ̀kọ́ ni níbẹ̀ ló yẹ kí ẹ ti wá eléyìí sókè òyì kọ́ yìí. Ẹ fi síbi pákọ̀ bẹ́ẹ̀ ni ó di ọ̀dọ̀ ọ̀hún. Wá di láàárọ̀ wa mi wà láì wọn àmọ́ tí mo jẹ́ nísàn sí yàgbẹ́ náà láti sàrè ní sí yà bọ́ ọba múra wọn lọ́nu. Ọlọ́nu haza khalqullah.
هذا خلق الله.
Àwọn ẹ̀dá èmi Ọlọ́run ọba ni.
فأروني ماذا خلق الذين من دونه.
Àwọn tó wá yàtọ̀ sẹ́mi Ọlọ́run tẹ́ ń ferí kalẹ̀ fún, àwọn tó yàtọ̀ sẹ́mi Ọlọ́run tẹ́ ń yín ẹran lọ́rùn fún, àwọn tó wá yàtọ̀ sẹ́mi Ọlọ́run tẹ́ ń lọ pé orí ṣe báyìí, ìyá àwọn ajíbọ́lọ̀ ọmọ ẹdun, ìyá aláya ẹ wo la ajíbọ́lọ̀ ọmọ ẹdun ìjọ́tọ̀ ń bẹ lóyún ọ̀sẹ̀ kan, yàrá ìyá rẹ̀ ajíbọ́lọ̀ ọmọ ẹdun wo ló wà ń bẹ. Àwọn ẹdun wo ni àwọn ọmọ ẹdun wo ló wà ń bẹ ìjọ náà? Ọlọ́run mójútó ọ complete ọ̀dẹ̀dá mọ̀nìyàn nínú wúńbù ìyá rẹ̀, àpò bí ìyá ó pé síbẹ̀, ọwọ́ tí ń ṣẹ́ báyìí nínú ìyá, ó ti ń ṣẹ́jú nínú ìyá, ó ti ń gbọ́rọ̀ nínú ìyá, ọ̀ ń kákò báyìí nínú ìyá, ọ̀ ń nà gbogbo bó ti ń ṣe ara sì ń ní ìyá pé ah wọ́n lọ́hùn ọmọ yìí ló tún ṣeré wọ́nà ìyá yìí láàyè là ọ àwọn alákọ̀wé lọ́mọ́sàjọ́ da fáwọn alákọ̀wé yóò tún wá mọ bọ́yàwó ẹ̀ ṣeré ṣóńkìk wọn náà wà ní ẹ ṣe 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 sí ẹ sí ẹ ọkọ tó wá kí sí rẹ pé oh my baby, àwọn tiwa ẹni ẹlẹ.
هذا خلق الله.
Ọlọ́wọ́ sàjà ọmọ wa kí wọ́n wọ̀dọ̀ ọkọ dáadáa ọkọ rí.
آمين.
Obì olómìnir tí gbogbo ọmọ ti pé sí tí gbogbo ẹ ti pé tí tó sùn lẹ́lẹ̀ ìwọ àwọn ọkùnrin tí wọ́n wọlé bọ̀ wá tó bóyá lápá lòun náà ti dé tọ́ka apá kan aṣọ tọ́sọ̀ kan lẹ̀ tó yẹ kó fọwọ́ ra ń bẹ̀ ni pé Àlàkẹ́ bó ni a ti ń tún sí ọ ó sùn ní. Àní yéésù tó a sùn sí ẹnu ọ̀nà níwò yìí tó à ń ṣe wá tàwọn gbé kí ni. Ẹ tí ẹ mọ ti ń ṣèyàn gbé kí ni jọ wọ́n ní àkọ́bí lélẹ́yìn ní gbàdé ọjọ́ àkọ́bí ni ẹ wọ ọkọ tí ó wà tí ó àwọn ọkọ tí ó understand. Alákọ̀wé ń wọlé bọ̀ ó dì mọ́ nǹkan ẹ̀ ó kì í sì kùn ń pé oh my baby nǹkan kan ẹ̀yin ń wọlé dé ọlọ́fẹjọ́ pa ọmọ ọlọ́mọ tó sùn kalẹ̀ ẹlẹ́dín gbogbo ẹ̀ ń jà wọn tára ní. Ẹ fẹ́ràn ìyàwó yín, ẹ máa ṣe wọ́n bí ẹyin lópin ìgbà táwọn náà bá ti respect yín. A fẹ́ràn ìyàwó ẹni ni àwọn ọmọ yín tẹ bí ọmọ wa kọ́ bóun ó ti lu ọ̀la tiwọn náà lára tiyín. Bí n ti ń bọ̀ nísìnyí gbogbo wọn sìn mí, ajé á sìn mí lẹ́nu géètì ni, àwọn ọmọ mi náà sìn mí. Ìyá ń pé ò bébì, mo ní bébì, èmi ń lọ́nu.
Masha Allah.
فأروني.
Àmọ́ wọ ọ̀fẹ́ jáde èpè náà wọ́n èsì ọ́ ìwọ náà wọlé dé èpè ló fi wọlé eléyìí ibùsọ̀ ní sílẹ̀kùn ni àwọn náà ń pé wèrè dénú la ilaha illa irú sẹ̀mí ayé wò rè.
فأروني ماذا خلق الذين من دونه.
Ajẹ́sùnmọ́ bí àyà ní rìn ní ọlọ́ni fa àrùní masa khalaqa alladhina min dunihi àwọn tẹ́ ẹ mú lọ́lọ́run yàtọ̀ sí mi Ọlọ́run ẹ̀dá tí wọ́n dá ẹ fi hàn mí.
بل الظالمون في ضلال مبين.
Bali zalimuna fi dalalin mubin. Ọlọ́ni ó àmọ́ àwọn alábòsí wọn ò sí lójú ọ̀nà kan, ẹni ànú ni wọ́n. Mọ́sàbòsí èpè lọ́lọ́run fi parí ọ̀rọ̀ àwọn alábòsí èpè. Ó ní bali zalimuna fi dalalin mubin. Àwọn alábòsí ojú ọ̀nà ànú ni wọ́n wà, wọ́n sọnù ni níjọ́ àlìkìyàmà èmi Ọlọ́run wọn hàn wọ́n lè mà.
بل الظالمون في ضلال مبين.
Ó rí kébà wọn.
بل الظالمون في ضلال مبين.
Má dúró bí sọ́ọ̀lì mú náà kí tán ni.
بل الظالمون في ضلال
Ìjọ tí ó kú wọ nìkan àwọn máa kéwù kékùké.
أكرمكم الله.
Ẹ jàmá ẹ ní Allah.
الله.
Atẹ́gùn yìí ó tutù lálẹ́ kí ká tètè lọ lílọ sùn. Sàárì tún bẹ́ ńlẹ̀. Bí èbá ṣe pé sàárì ní ládàá ni èmi fẹ́ wọn ó jí mi. Àmúniládá kí n mo ṣe irun mi kọ̀kọ̀rẹ́ẹ̀tì débi pé àbà pé Ọlọ́run yóò wo òrùn mi jẹ́ pé kásá ṣe gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn kọjọ́ lójú. Ní bá jiyàn ń sáàrí ni ah ah bàbá tiẹ̀ kọ́kọ́ bòkèlè ń báyìí tó fi sẹ́nu ẹ̀ ń gbà tẹ́yẹ fi ògìrì ó sì ní ládàá. Torí náà kí la fi bẹ̀ lọ́wọ́ lónìí? Ya Latif òun la fẹ́ sàlálẹ̀ yìí.
نعم.
Ya Latif òun la sàlálẹ̀ yìí. Àmọ́ ká tó sà á, alájẹlẹ́kẹ́ ẹsẹ̀ wa lọ́wọ́. Alájẹlẹ́kẹ́ ti sẹ̀ wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa rà á lọ́wọ́. Ẹ sábà pẹ́ ẹlòmíì ma ntí jẹ́ mi ò náwó sí ń tààrà ẹlòmíì ọ̀ máa ta fẹ́ fowó sí afẹ́ra kínní. Ẹ̀yin náà lẹ dáwó tá a fi rà yìí. Sí òsì ìbẹ̀wò dàrú o. Ẹ dákun ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Gbogbo wa di sáfù kára yìí gbé. A ṣe lánàá mo ti rí lálẹ́ yìí. A ṣe là òun lọ tẹ̀lé Aláàjì Ẹlẹ́kẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi nù, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi nù, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ní lọ. Mo jogún ẹ̀ lọ́dọ̀ a ṣe là ní. Gbogbo yín lọ́rọ́ mo ṣe ń tẹ́ fẹ́ fún yín.
آمين.
Àná dáwọ́ yìí 500 500 ni wọ́n ti dé yìí. Ẹrú Ọlọ́run yìí 1,000 ló mú wá. 1,000. Ọlọ́run jọ dáa fún ọmọ ìyá mi, inú rí ọmọ ọdún 1,000 lọkùnrin yìí náà mú wá. Ẹ̀yin tẹ́ ẹ bá ní fún wa lówó, tẹ́ ẹ mọ̀ pé ẹ ní tẹ́ ẹ fún wa, sẹ́ńjú àti bẹ̀rẹ̀ náà òkú fún wa ní nǹkan kan, bọ́ọ̀bà lọ máa lọ. Ẹ ọmọbìnrin gẹ́gẹ́ 1,000 ló mú wa. 1,000 naira ló mú wa. Ẹ ìwọ tá máa fún wọn lésì máa wò mí. Ṣé wọn lágbo tí wọ́n fi wé àwọn agbo wèrè ni? Wọn ò kúkú fàgbo oore wọ ẹlòmíì. À ń dáwó, wọ́n ń dárò yìí. Sọ wá aráyé wá báwọn. A ṣẹ̀ rí òun náà ní 500. Ẹrú Ọlọ́run tí ń lọ yìí náà, Ọlọ́run ò ní fọ́ ọ lójú. Òun náà ní 1,000.
آمين.
Èmi ní ń gbà sọ wọlé lónìí. Ẹni bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ya Latif.
يا لطيف.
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 Ìwọ lọba tí ṣàánú èèyàn tó tún ní òní wẹ̀yìn wò, ọmọ ṣàánú lọ ni. Ara ẹ̀ náà ló ń ṣe lọ́nù ayé báyìí. Ẹ ojú ti dá ayé, bàbá ti pẹ́ dàmọ́ nìyẹn kan ni, ara ó ti máa ní wá. Atẹ́gùn ń játẹ́gùn, òòrùn ń jó òòrùn, òjò ń jójò, òṣùpá ń jóṣùpá, ìràwọ̀ ń jẹ́ràwọ̀, òòrùn ń jó òòrùn, la ìlà. Ẹ wo nǹkan. Ẹni ya Latif.
يا لطيف.
Ya Latif.
يا لطيف.
Ya Latif.
يا لطيف.
Ibi ọmọ lọ̀rọ̀ ẹlòmíì kù sí, Latifu náà ló nídìí. Ibi ìyàwó lọ̀rọ̀ ẹlòmíì kù sí, Latifu náà ló nídìí. Ilẹ̀ lẹ́lòmíì rà, Latifu náà ló nídìí àtikọ́. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo bẹ̀ ọ́ ní Ọlọ́run.
Allah.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá ń wá bí tó ṣe pé àwọn tí wọ́n bí Ọlọ́run ti ní tiẹ̀ ò ní dáa pẹ̀lú wọn. Mo bẹ̀ ọ́ ní Ọlọ́run, tí wọ́n ń gbọ́ wá sí ní wọ́n sábà ń yí padà sí dáadáa.
Amina.
Ẹni yá Latif.
Ya Latif.
Ya Latif.
Ya Latif.
Fatiha mẹ́ta, bisimilahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Ọlọ́run.
ملك يوم الدين.
Maliki yawmiddini.
ملك يوم الدين.
Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ o.
إياك نعبد وإياك نستعين.
Má jẹ́ n sunkún bànújẹ́ Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Má jẹ́ n sunkún àpàdà sí ibú Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Má fa ìsàn sí mi Ọlọ́run.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá ní àmín.
بسم الله الرحمن الرحيم.
Báńkì àfa mi báńkì Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Báńkì àfi àfa mi Ọlọ́run.
الرحمن الرحيم.
Bá ń síjú àánú wà àfa mi Ọlọ́run.
ملك يوم الدين.
Bá ń gẹ̀ bá ń kẹ́ Ọlọ́run.
إياك نعبد وإياك نستعين.
Má bà tèmi jẹ́ fi tún tẹnìkan ṣe Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Má da tèmi rú fi tún tẹnìkan ṣe Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Ọlọ́run jọ́ta mi ọ̀pọ̀ àmọ́ bá yan nǹkan sí wọn gbogbo tó ọmọ ṣe tẹ́lẹ̀ ọmọ fi fọ́ wọn òun ni ọmọ ṣe fún mi Ọlọ́run.
غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run jẹ́ adélé bá rí.
الحمد لله رب العالمين.
Ọlọ́run jẹ́ arìnà kórè.
الرحمن الرحيم.
Ọlọ́run jẹ́ asunrun rí.
ملك يوم الدين.
Ọlọ́run jẹ́ ajíire.
إياك نعبد وإياك نستعين.
Oore tó ti parí ni ó ṣe fún wa Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Májà yí ọ̀fẹ́ gbà fún wa ló ń jẹ Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Má fi wá sẹ̀sí tọmọtọmọ tayataya.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Ìkẹyà tọ̀là tó gbó.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Bọ̀lá bábúdú Rahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.